Alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress orílẹ̀-èdè yìí, APC, ìyún Alhaji Abdullahi Ganduje, ó mà ti kó àwọn bíṣọ̀bù, ó ti kó lọ sí ilé gómìnà ìpínlẹ̀ Ondo tí ara ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yá, ìyún gómìnà Rotimi Akeredolu, ní agbègbè Ìdí-Ìṣin nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá tí í ṣe ọjọ́ 19 oṣù kẹsàn-án. Ẹni Ganduje pẹ̀lú akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru, alága ẹgbẹ́ òṣèlú APC ní ilẹ̀ Yorùbá, Ọ̀nàrẹ́bù Isaac Kẹ̀kẹ́mẹ́kẹ́, igbákejì akọ̀wé àgbà APC, Olóyè Festus Fuanter, igbákejì akọ̀wé owó APC, Ọ̀nàrẹ́bù Ama Alikumo, àti àwọn gómìnà, igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Moses Adéyẹmọ àti onímọ̀-ẹ̀rọ Rauf Ọláníyàn iná kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Ganduje láti ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ Akérédolú, tó sì jẹ́ pé Ganduje kó àwọn bíṣọ̀bù kan dání láti gbàdúrà fún Akérédolú lórí ìlera ẹ̀ tí kò dáa. Yàtọ̀ sí eléyìí o, àwọn tó ṣàbẹ̀wò sí Akérédolú tó fi kún pé àwọn wà lẹ́yìn ẹ̀, gbogbo ìgbà làwọn ń fàdúrà ràn lọ́wọ́, táwọn kò sì fẹ́ kí ohunkóhun ṣe é, nítorí pé ìmọ́lẹ̀ àti òpó kan ló jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó gbọ́ àṣírí lópin ní àná yìí ìdí tí Akérédolú tó fi kọ̀ láti padà sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo látìgbà tó ti dé láti orílẹ̀-èdè Germany tó ti ń gba ìtọ́jú. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn dókítà Akérédolú ni wọ́n sọ pé kó má ti kúrò nìbàdàn, nítorí pé bí nǹkan kan bá ṣe ìlera ẹ̀, ilé ìwòsàn méjì péré ni wọ́n ti lè tọ́jú ẹ̀, ìyẹn ilé ìwòsàn UCH tó wà nílùú Ìbàdàn àti ilé ìwòsàn LUTH tó wà lágbègbè Ìdí Àràbà lọ́nà Mùṣín ní ìpínlẹ̀ Èkó. Ó láwọn ilé ìwòsàn méjèèjì ó nìkan ni wọ́n lè tọ́jú Akérédolú, tó sì ní tó bá wà ìlú Àkúrẹ́ tí ọ̀rọ̀ yíwọ́, ó léwu láti máa gbé bọ̀ wá sí ìlú Ìbàdàn tàbí Èkó. Ìdí èyí gan wọ́n ṣe ló jẹ́ kákérédolú wà ní ìlú Ìbàdàn o, tí wọ́n sì ní kì í ṣe pé ìlera ẹ̀ tí ì ṣe dáadáa. Wọ́n dà wọ́n ní tó jẹ́ kó sáré wálé ó ní àwọn ìgbìmọ̀ ọ̀tẹ̀ kan ní igbákejì ẹ̀, Ọ̀nàrẹ́bù Lucky Ayédàtiwà, tí wọ́n ló ń gbà láti yọ Akérédolú kúrò ní ipò ẹ̀, tí wọ́n sì ní tí ò bá jẹ́ pé irú ìgbìmọ̀ ọ̀tẹ̀ bẹ́ẹ̀ wà ní, Akérédolú ò ní wulẹ̀ tí ì wá sílé, yóò sì máa gbà tọ́jú. Ṣùgbọ́n wọn láwọn dókítà òyìnbó bíi méjì ló tẹ̀lé Akérédolú, tí wọ́n sì lè kó di mímọ̀ pé ó léwu láti padà sí ìlú Àkúrẹ́, nítorí bí ohunkóhun bá fẹ́ ṣẹlẹ̀, ilé ìwòsàn UCH tàbí LUTH ìlú Èkó ìní ó lè tọ́jú ẹ̀. Tó sì jẹ́ pé ìdí èyí la gbọ́ pé Akérédolú ló fi ń gbé ilé ẹ̀ tó wà lágbègbè Ìdíṣin, ìyẹn nílùú Ìbàdàn, níbi tí ó wà báyìí.